Ìṣe rẹ la ó fi hùwà sí ọ. Ìwà rẹ ṣóun la ó fi dá ọ lẹ́jọ́. Ìṣe rẹ mà la ó fi hùwà sí ọ. Bó bá ń ṣe rere tá ń fojú ibi wò ẹ́. Bó bá ń ṣe bí tá ń fojú re wò ẹ́. Òjijì ẹni ò ṣe é sá fún. Ohun tó bá ṣe ṣóun ló gbà bó pẹ́ bóyá sinimá. Ìwà rẹ la ó fi dá ọ lẹ́jọ́. Ìṣe rẹ la ó fi hùwà sí ọ.
Irú ìgbàgbé wo ló ṣe mí yìí? My goodness. Ọlọ́mọ máa jẹ́ kí n jẹ̀bi kẹ́. Ó ṣẹlẹ̀ rí. Ọlọ́mọ máa jẹ́ n jẹ̀bi kẹ́.
I say equal right is what we both have. Ẹ̀tọ́ tó ní ṣóun náà ni mo ní.
Hello, sir. Yes, sir. Ẹ má bínú, mo gbàgbé fóònù mi sílé ni mo sáré wá mu. I'm on my way, sir. Yes, sir. Okay, sir. All right, sir. Yes. Yes, sir. All right, sir. Okay, sir. All right. Yes.
Wà á bẹ̀rù rẹ níbodè o. Wà á bẹ̀rù rẹ níbodè o. Yeah. Olè ò ní gbé lọ.
Kí ló ṣe ẹ́?
Uh-uh. Mo dẹ̀ pé adẹ̀ ń sọ̀rọ̀. Mo sọ room number, mo sọ hotel tí mo wà fún ẹ. Mo sọ room number fún ẹ. Ìgbà tí mo dẹ̀ máa sọ̀rọ̀, o dẹ̀ cut fún mi lóṣù, o dẹ̀ sọ nǹkan kan mọ́. Lẹ́yìn ìgbà yẹn mo ti pè é pé ò gbé call mi now.
O ò pè mí, mi ò receive call.
Mo pè é now, o náà check phone ẹ now. Mo ti pè é now, ò gbé call. Tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀.
Ah. Mi ò receive call ẹ. Ah. Mo dẹ̀ gbé.
Ẹ ah, mo pè é náà sọ̀rọ̀ bí 2 minutes, o dẹ̀ cut mọ́ mi létí.
Of pain. Tẹ́tí kò gbọ́. Dákun tẹ́tí o. Tẹ́tí kò gbọ́. Ooh, hey. Tẹ́tí kò gbọ́. Tẹ́tí, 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 yeah. Tẹ́tí o. Tẹ́tí kò gbọ́. Àwẹ̀ má fọ̀rọ̀ mi ṣeré. Tẹ́tí kò gbọ́. Ọ̀rọ̀ yìí ṣe kókó. Tẹ́tí kò gbọ́. Tẹ́tí, tẹ́tí, ó ṣe kókó.
Kí ló dé? Laptop mi kọ́. Kí ló ṣe pẹ̀lú laptop mi?
Kí ló tó ń ṣe báyìí náà?
Báwo ló ṣe ṣe?
Ó ṣe lè máa ṣiṣẹ́ lé. Èmi wà níbí báyìí, mò ń dúró dè látàárọ̀. Come on. Ah, jẹ́ ká ṣe bí ọkọ àti ìyàwó. Ah, a ti parí gbogbo ìjà tó wà láàárín wa. Let's be together.
What nonsense are you spewing? Kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Kí ló mí pé kó máa ṣe? No, no, no. Gbogbo files tí mo ti gbogbo iṣẹ́ tí mo ti ṣe sórí laptop mi, o kò fold it just like that. O dẹ̀ o toss it aside. Wá tó fẹ́ delete gbogbo files mi. Ìkànnì ò mọ gbogbo iṣẹ́ tí mo ti ṣe.
Ìkà nìwọ náà. Ah, ah.
Gbogbo àtijọ́ mi, o kàn mú, o throw it just away like that. For what?
Ìkà nìwọ náà. Consider pé ọkùnrin lèmi náà, mo ní feelings. Ah, kí ló dé tí wàá máa avoid láti jẹ́ kí n súnmọ́ ẹ? Ah, ìyàwó mi ló jẹ́, ọkọ ni mo jẹ́ sí ẹ. Stop all this. Stop it.
Hey. Excuse me. Ìwọ ń sọ̀rọ̀ lọ́kọláya, ká máa ṣe bí lọ́kọláya. That is what you're after. Eh? Tó bá ti stop gbogbo ṣìnà òṣì tó ń ṣe, then that will happen.
Ṣìnà wo lórí tí mo ṣe? Jọ, ṣìnà wo lórí lọ́wọ́ mi? Ǹjọ́ wo ló ká mi tí mo ń ṣe ṣìnà òun? Ṣó ká mi tí mo ń ṣe ṣìnà ni?
I don't have time for all this tonight.
No, you have to come under the duvet.
Wọ́n laptop yẹn ló máa bá sùn lálẹ́. Oh no, ìwà leave it.
No, stop it.
Oh no, what is not?
Stop, stop it.
Leave it alone, jọ.
Stop it.
For this man.
Stop it. Why are you doing this to me? Come on.
What?
Why are you doing this to me now?
Leave me alone. Leave me. What? What?
Come on, come on. Stop doing this.
Stop! Leave me alone, Jerry. Leave me.
Òwe ṣò ṣọmọ pé òwe ṣò òwe ṣò dàdé yìí òwe ṣò má lè fi ṣe hàn ẹ́ o.
You've got to be careful. 'Cause they wanna put the blame
Let's go.
on you.
Thank you so much, darling. Yeah. So.
Ah, oh, mo pẹ́, mo ti pẹ́ gan. Ẹ ti ṣe nǹkan tẹ́ wá ṣe tán àbí? Ẹ ti ṣe nǹkan tẹ́ wá ṣe tán. Àbí?
CV, so.
Oh. Sorry, I have no business with you. CV ló wá ṣe. Wo ọmọ kan, gbogbo yẹn ò lè work. You know what you're gonna do for me? Just go right now to the lawyer. Kò dẹ̀ sọ fún pé o fẹ́ file for divorce. That's all I have to say.
Kò sí nǹkan tí ọmọ yìí tí ò fi búra fún mi tán. Pé kò sí nǹkan kan láàárín òun àti ọmọ yẹn.
Ẹ dúró náà, kí ló dé tí everybody believe nǹkan tí Felix ń sọ? Ẹ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ló tún máa ń wà láàárín ọkùnrin àti obìnrin tó bá lọ sí hòtẹ́ẹ̀lì? Tí wọn ò bá lọ́jọ́ lájọṣepọ̀, kí wọ́n wá jọ lọ ṣe lọ́tẹ̀ẹ̀lì?
Ọ̀dọ́ náà ó jẹ́wọ́ fún mi, ó láwọn jíjọ wọbẹ̀. Bẹ́ẹ̀ tí gbà táwọn wá wọbẹ̀ tán, conscience wọn wà jẹ́ kó ń gbádùn. Olóhùn ò lè bá ṣe anything láwọn kan òun tẹ́ ṣe àwọn kan bọ́ sáà.
Conscience ò jẹ́ kó ń gbádùn.
Wọ́n yẹn ní conscience ò jẹ́ kó.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbo ni conscience ẹ wà nígbà tó kúrò nínú ilé? Ó ti yé mi. Conscience ẹ kò jẹ́ kó gbádùn. Ó dáa, ìgbà tó máa kúrò nínú ilé tó fi bọ́ sọ́nà, conscience ẹ ó travel àbí? Tó fi dọ́tẹ̀l, tó fi gba room, tó fi wọnú room, conscience ẹ busy gbà yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, mami, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ tèmi o. Tó bá jẹ́ wípé èmi lèmi ṣe nǹkan tó ń ṣe, ṣé òun lè gbárù ẹ̀ lọ́wọ́ mi?
Ẹ kò lè gbárù àmọ́kùnrin ni.
Àmọ́ mi má sọ bẹ́ẹ̀ mọ́jọ́. Ẹ wo, equal rights lákùnrin àtobìnrin ní. Bẹ́ẹ̀ ni, in a relationship, àjọ ní equal rights ní. Right tó wù ní lèmi náà ní. Ẹ wo mami, ṣe rí, ẹ wo, ó tiẹ̀ ti dá báyìí, ó ti dá báyìí, ó ti dá báyìí. Ṣé rí Felix bẹ́ẹ̀ ṣe wò yẹn? Ẹni tá a fẹ́ sùn jẹ tẹ́lẹ̀ yẹn tó wá mú epo tó fi para, ó ti marinate ara ẹ̀, ó ti marinate ara ẹ̀ fúnra rẹ̀, kí roast ẹ̀ ló kù. Ṣó yẹ yín? Bí ìdè ṣe wà yìí, I wanna be free. Bẹ́ẹ̀ni, I'm done, I'm tired, I'm ò tiẹ̀ mo wà interested mọ́, kó máa lọ kó fi mí sílẹ̀, mo fẹ́ wà free.
You want to be free?
Yes.
Kò wá dáa. N tó wà láàárín yín kọ́. Má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi o. Má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi.
Ó dẹ̀ pé ẹ̀ mọ century tàwa yìí.
Century kí ló wà?
Àti wípé nǹkan tó bá wẹ lẹ́nu náà lè fẹnu ara wọn sọ. Àwọn kan náà máa bá mi gbélé ayé yìí náà. Ṣé àwọn náà wà ní situation tí mo wà ní? Kó tó bá wọn náà lè fẹnu ara wọn sọ, ẹ fi wọ́n sílẹ̀. And as for my daughters, I will take care of them.
You ò ní jẹ́ kó wọ́n ní fatherly care, ò lè take care àwọn.
Mami.
Ìwọ nìkan ò lè gbọ́, ò lè ṣe é.
Ẹ fi yẹn sílẹ̀, máa ṣe bàbá, máa ṣe ìyá fún àwọn ọmọ mi.
Kò fọ́rọ̀ la.
Mo ti gbọ́rọ̀ yín.
Ìwọ ọmọdé yìí, bí ṣe ń sọ fún ẹ yìí, jọ̀ọ́, mò ń bẹ̀ ẹ́ ni.
Ìṣe rẹ̀ la ó fi hùwà sí ọ. Ẹ̀tọ́ tó ní ṣóun náà ni mo ní. Bá ti bí ẹ ṣóun náà láti bí mi. Ẹ̀jẹ̀ ń ṣàn lára rẹ, ẹ̀jẹ̀ ń ṣàn lára èmi náà.
Àṣìṣe ò kọ́gbọ́n. You decide everything we do in the house. Kódà bí ò tẹ́ mi lọ́rùn, ó wá joyè alága nínú ẹgbẹ́ kí lọkọ ó ṣe. Àsìkò tó bá wù ẹ́ ni a máa ń ní sex nínú ilé tíjà bá wà láàárín wa. Tó bá sú mi ni màá kọ́kọ́ wá bẹ̀bẹ̀. Kódà kó jẹ́ ìwọ ló jẹ̀bi. Kò wá sí onítìjú, olùbáwí tàbí olùmọ̀ràn kankan tí èèyàn lè fẹjọ́ ẹ̀ sùn. Mo fẹ́ kó mọ̀ wípé kò sí ọkùnrin tó máa fi irú ìyàwó bẹ́ẹ̀ ṣe aya láéláé.
I say equal right is what we both have.
Mo gbà pé mo ṣàṣemáṣe.
Ẹ̀tọ́ tó ní ṣóun náà ni mo ní.
Life with you has been a hell of time. O kì í ríra ẹ gẹ́gẹ́ bí ìyàwó mi rárá. Bóyá torí Ọlọ́run gbé ẹ lọ́wọ́ sókè jù mí lọ ni. I am gone. Gone for good. Because I would rather die on my foot than to live on my nails, just like you wanted. Morire can stay with you while I go with Shayo, our daughter. Ọlọ́run á fáwa méjèèjì tán. Bye.
Wọ́n ní tọ́ ọmọ ẹ kó lè fún ẹ ní ìsinmi. Ah, ẹsẹ̀ tí Moríire ń gbé yóò ti pọ̀ jù, kò tẹ́ mi lọ́rùn. Ah, ah. Bàbá wí tán, ìwọ náà sọ fún mi pé ó school ní ẹ bí mo ṣe tó ẹ̀mí ò lè tóun bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ kí irú Moríire kó máa lọ sí ilé ijó tó di extend wípé kò lè lọ sí school, ó miss exam ẹ̀. Yes. Mm-hmm. Mm-hmm. Ah, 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 ah. Rárá o, rárá o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá fọwọ́ líle mu báyìí pín àtúnyà àtúndẹ̀ díẹ̀ bá ṣe lè ṣe nìyẹn. Ọlọ́run má jẹ́ àjẹbí lórí ọmọ yìí. Ah, mo sọ tèmi o.
Ẹ ní sùúrù. Ẹ àwọn wo gangan lẹ ń rí pẹ̀lú ẹ̀ tẹ́ fi ń sọ wípé ó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́? Because I don't understand. Ṣé àwọn ọmọ tó ti ń bá bọ̀ láti secondary school ẹ̀ ń pè ní àwọn ọmọkọ́mọ? Láwọn ọmọ tí mo mọlé wọn, tí mo mọ̀nà wọn. Ah, okay. Tẹ́ bá wá sọ wípé kí wọ́n má wá sọ́dọ̀ yín mọ́, kò sí problem. Òun náà ò ní wá sọ́dọ̀ yín mọ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn. And she's not going to come to you again. Because ọ̀rọ̀ tó yẹn tẹ́ ẹ̀ sọ yóò yé mi mọ́. Ah, bó ṣe máa wà nìyẹn o. Yes.
Ṣàkátàpàrà là ń sítọ́, ojú àfọ̀fọ́ tán ìjà ní ń dálẹ̀. Àwífúnni ká tó dání àgbàjàkadì ní.
But ó sọ fún mi ìgbà tó máa fi party yẹn lẹ̀ náà. Mo rán àwọn boys mi bí kán máa wá ẹ kiri, wọ́n ní pé ó ti lọ.
Actually, tí bá sọ fún yín sáà, kí lè máa ṣe?
Tó bá sọ fún mi bí àjọ máa lọ síbi tó ń lọ náà.
Oh, ẹ̀mí mo lè máa fi àwọn ọ̀rẹ́ yín sí sá o.
Kò sórí táwọn ọ̀rẹ́ mi yẹn, fi wọ́n sẹ́gbẹ̀ẹ́. You are important than them.
Oh.
Yes. Ó wà important jù wọ́n lọ náà. Wo sórí èyí tó lo sàṣàṣàṣà fún mi yẹn, yóò sà yẹn kúrò bẹ́ẹ̀ náà. Babalọ́lá lorúkọ mi. In fact, mo fẹ́ fi opportunity láti sọ fún ẹ wípé I really really have interest in you. I mean, mo fẹ́ try as much as possible kí n tọ́jú ẹ náà. Tó bá gbà fún mi, gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá mo máa fi bẹ́ẹ̀ ṣeré. Mo mọ̀ pé ìwọ náà ní nǹkan o, mo mọ̀, but at least from little tèmi náà ní tí bá fún ẹ sí, it's additional to you. Or what do you think?
Unfortunately, mi ò kì í ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn. I don't do it. It's not my thing. I don't know.
No, no, no.
Sherry, no, this, no, it won't work, sir. Sorry about that.
Ó bá try àti.
No, ah, no, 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 no. Mi ò tiẹ̀ kì í ṣe. Ẹ kí ni ẹ?
Excuse me, ma. Phone yín ring, ma.
Oh, okay. Oh. Oh, okay. Ó ti wà lọ́dọ̀ mi. Other place, okay. I'm sorry, excuse me. Àwọn èèyàn dúró dè ní other office. Ní láti attend sí wọn. Sorry, excuse me. Okay.
Are you actually saying that o lé man yẹn kúrò lọ́fíìsì?
So?
What for? Ṣé o mọ̀ pé ATM ẹ ló lé dànù yẹn ni?
What do you mean ATM? I have my ATM cards in my bag. So kí ni mo ní, báwo lọkùnrin ṣe máa jẹ́ ATM mi?
Pẹ̀lẹ́ olówó. Fine, mo mọ̀ pé you're already made. But you need more money. Èèyàn máa ń fi owó kún owó kówó lè máa pọ̀ sí ni. Àtọwọ́ rẹ̀ ò yé mi o. Jọ dúró ná. Kí gangan nìdí tó ṣe kọ́kọ́ sílẹ̀? Kí ṣe pé kò lè gbádùn ẹ̀mí ẹ̀, kò lè ṣe bó ṣe wọ̀n, kò lè rìn gbà tó wọ̀n ẹni.
No, don't get it wrong.
Reason tí mo ṣe kọ́kọ́ mi sílẹ̀ ni wípé I just want to be free. Ìyẹn ò mí pé mo wá máa lọ ṣoṣoṣoṣo, máa lọ kiri. No.
Ta ló wá ń ṣe ìranù kiri?
Ah, oh, dem so you're going on and on. This man in question kò kí n ṣe type me. I don't like him. Apart from that, ó ti níyàwó mẹ́ta. Báwo mo ṣe fẹ́ cope láàrin obìnrin mẹ́ta? Ah, please, me like drama life me at all.
Jọ̀ọ́ má bínú, kí ló kàn pẹ̀lú àwọn ìyàwó mẹ́ta? Ṣé ó fẹ́ gbé yín papọ̀ sínú ilé kan náà ni? Ṣé bó máa wà láyé tí àwọn tó kù máa wà láyé tí wọn ni? Èèyàn tó fẹ́ kínní tí ò sí wàhálà, tó fẹ́ kejì lé tó ń para wọn, tó tún fẹ́ kẹta lé tí nǹkan kan ò tún ṣẹlẹ̀. Ẹ kí wá ló kàn ẹ̀ bẹ̀? Àti pé jọ̀ọ́ type wo ni type wo? Type A àbí type B? Màdàmú olówó.
Can we not talk about it? Ẹ ṣá lè sọ nǹkan mi.
Ó wà lára ẹ̀. Ó kò ń waste gbogbo owó ìdànù ni. Party tí mo lọ last, ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọnu sí mi. Mo ṣá wọn bill ìdànù ni. Mo dẹ̀ sọ pé èyí tó bá san owó tó pọ̀ jù, òun ni màá bá lọ. Kí ló rò pé mo ṣe lọ party? Kémi lè ta àwọn èèyàn ńláńlá kí lè máa gbádùn owó ni. Owó mi ò gbọ́dọ̀ tán. Mo gbọ́dọ̀ máa gbádùn tí màá fi kú ni. Kí ló ṣe ẹ́? I know you are made, but then you need more money.
Ṣó ti rí nsìn? Ẹ̀yin tẹ máa ń ba single motherhood jẹ́ rè.
Excuse me?
It's true. Àwọn èèyàn máa sọ pé àwọn single mother, àwọn single mothers, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. They are ìranu wọn ti pọ̀ jù. Wọ́n náà gbọ́n sí. Ó fọkùnrin mẹ́ta ní cards ẹ̀. Èyí òbí ìlélẹ̀, òbí ìlélẹ̀ tó bá ti bí, tó bá ti highest bidder ni wọ́n fẹ́ bá lọ. Who does that? How can you be doing that? I mean, that's nonsense. Eh?
Excuse me?
I mean, èmi ò fẹ́ complication láyé mi o. I don't want that. Ah.
Excuse me?
Ah ah.
Really?
Mẹ́ta. Oh, please.
Wo ti yẹ ni kò ṣán. Torí bí èmi ṣe wà yìí, èmi máa gbádùn ara mi kú ni. Kò bá complicated jù bẹ́ẹ̀ lọ. Mo máa gbádùn kú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá dẹ̀ mọ̀ pé ò jẹ́ owó, ẹ má jẹ́ ẹ, máa ṣiṣẹ́ kó máa lagún kó máa ṣe wàhálà.
I have enough.
Eh, that's your headache anyway. Ah, ṣebí wò fowó? Ẹ̀gbá mi máa direct gbogbo owó yẹn sọ́dọ̀ tèmi. Torí owó tèmi ní ò tí tó èmi o. Do you get it? Because I don't know what your problem is.
Ta ni ẹ? Oh, Child, how are you?
Ẹ kúlé, Daddy. Fine, sir.
Oh, okay.
Mo wà, ẹ̀yin ńkọ́? Daddy, ẹ má sọ fún mi wípé ẹ tún ti ń ronú. Ẹ dẹ̀ má sọ fún mi wípé ọ̀rọ̀ iṣẹ́ yìí náà lẹ ṣì ń rò. As long as tẹ́mi bá ṣe wà, Daddy, ìrètí púpọ̀ ṣì wà. Èmi tiẹ̀ ní belief pé ẹ máa ríṣẹ́ tó better ju iṣẹ́ tí wọ́n ti lé yín kúrò yìí lọ.
Àmín, àmín, àmín. Ṣayọ̀, tí bá sọ fún ẹ pé mi ò ronú, irọ́ ni mò ń pa.
Daddy,
But èyí tó ń dùn mí jù ń bẹ̀, owó project ẹ ni. I'm telling you, kọ́lọ́n tí ẹ bá mi ṣe yẹn kó mú yẹn kúrò lọ́nà, I will be glad.
Daddy, but Daddy, ìyẹn náà tí wà lè tó kẹ́ máa ronú báyìí. Tá bá dẹ̀ rí i pé àròwó san ní year yìí, máa dẹ̀ defer admission mi di next year. Máa dẹ̀ ṣe final year exam mi next year. Kò sí nǹkan tó bad nínú yẹn, Daddy. Pátápátá ẹ̀ máa ní extra year. Ah.
Ọlọ́run ò ní jẹ́. I don't want it for you. I don't want it. Please. Ọlọ́run á ṣàánú mi.
Àmín.
Á bá mi ṣe.
Àmín.
Á jẹ́ kí n tó bùkátà mi gbọ́.
Àmín. Thank you, Daddy.
Ń ṣe díẹ̀. Thank you, my daughter.
Thank you for being a mother and a father. And I'm promising you that I will never disappoint you.
Thank you very much, dear.
Love you, Daddy.
Èmi náà love ẹ, my dear. Ẹ ṣé.
Kí lẹ máa jẹ?
Ẹ bóyá kó bá mi tẹ̀bà sọ́bẹ̀ tó kù yẹn.
Okay.
Ṣẹ̀rí, ẹ̀yin àti Moríire nìkan ni priorities mi. Tí bá ti gbọ́ bùkátà yìí, tí mo ti gbọ́ bùkátà tí Moríire, I'm done. Every other person can go to blazes. Mi ò care. Ṣó fẹ́ pa mí ni?
A má ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ pa mí ni? Mélòó ni mo fẹ́ ṣe? Ẹ wo ṣe ló dà pé wọ́n lọ kóra wá. Eléyìí máa sọ fẹ́lẹ̀, eléyìí máa sọ, tí a bá ti ṣe kékeré fẹ́yọ̀ kan báyìí, eléyìí máa sọ fẹ́lẹ̀, eléyìí máa sọ fẹ́lẹ̀, eléyìí máa sọ fẹ́lẹ̀, eléyìí máa sọ, kí ló dé?
Ní sùúrù, ní sùúrù.
Ah!
N tó bá bá lọ́wọ́ ẹ ni kò ṣe fún wọn. Ṣó ti yé ẹ?
Mo ń try. Mami, mo ṣe fún ok, kí lorúkọ ẹ? Bọ̀dá Bọ̀dé. Mo ṣe fún Bọ̀dá Olú. Fine. Kò tó wọ́n náà, àǹtí Bíntù náà tún ti pè mí. Àwọn ilé, àwọn fẹ́lẹ̀, àwọn fẹ́lẹ̀, àwọn fẹ́lẹ̀. Táwọn máa ń fẹjọ́ tí wọ́n sun mi, tá lèmi fẹ́ lọ fọ̀rọ̀ mi lọ.
Ọlọ́run ni.
Ah!
Ọlọ́run á máa pèsè fún ẹ.
Àmín.
Nkí ohun tí agbára ẹ bá ti ká, máa bá mi ṣe fún wọn.
Demand yẹn ó ti fẹ́ máa pọ̀ ju ibi tí supply ti wà lọ.
Kò.
Ó ti pọ̀ ju nǹkan téèyàn ní gangan lọ. Elé àbèrè, tọ̀hún àbèrè, tìbí àbèrè.
The hands of a giver is always be on top.
Òkè òkè báyìí náà Ọlọ́run máa bá mi ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Multivitamin tí mo rà fún yẹn, ṣe like ẹ̀?
Of course I do. Ah ah, ó dẹ̀ ń ṣiṣẹ́ lára mi dáadáa.
Ó ṣàbá yín lára mu dáadáa.
I'm doing that, darling. Grandma ẹ̀ tí lọ ni.
Ṣó ń lé mi ni?
Oh no.
Ah ah.
Ah, mami, kò mean ẹ bẹ́ẹ̀ o.
Mm.
Bó ṣe máa ń béèrè lọ́wọ́ èmi náà nìyẹn.
Eh.
Ah, mọ́mì, ẹ ti délé. Mọ́mì, ah, ẹ ti ń lọ. Mọ́mì, ó ṣeré ní náà ẹ jẹ́. Mọ́mì, ẹ calm down. Ah, old school yẹn ti mọ́ yín lára.
Okay, same here too.
Balógun lẹ́yìn obìnrin, ìwọ nìkan náà ni wọ́n á rí ẹ lẹ́yìn. Ṣáàbà mi tọ́jú wọn dáadáa.
Of course, I will.
I love your hair.
Thank you, mommy.
Ah, meanwhile, mo ríre. O ti dọwọ́ rò ó. Ah, sọ báyìí lẹ́yìn o. Yes, ó sọ pé o máa jókòó tì mí ilé, àjọ máa wà nílé from morning till night. Òun ló ti múra tó ti ń jáde yẹn.
Mom, ọwọ́ ti dàrú, ó ti dàrú náà nìyẹn. I promise to be with you all night. In fact, mi níbi tí mò ń lọ lọ́la, àjọ máa wà nílé ni.
We're watching movies though.
Really?
I'm picking the movies.
No problem. Deal. Okay. I love you so much, Mom.
I love you guys. I love you. Mwah! Catch you.
Grandma.
Ah, see you guys.
Torí tí mo ṣe padà, as in, bá ṣe ń jáde lọ yìí, ó wù mí kí n ra nǹkan fún yín, kí lẹ fẹ́ kí n bá yín rà bọ̀?
Ah, mami, kí lẹ fẹ́? Ó máa rà bọ̀ o. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ẹ sọ fún, ẹ sọ fún.
As in, what do you care for?
Ah, mama, don't be a Scrooge. Ẹ sọ nǹkan tó bá fẹ́ fún.
Suya, right? Grandmama likes
Suya, don't buy her beef. She doesn't eat meat.
Oh, okay.
Ṣé kò ra chicken fún yín àbí?
No, suya yẹn wà okay for grandma.
Chicken?
No, suya yẹn wà okay. Àwa jẹ tóńzó.
Ah, èmi náà like ẹ.
Màámi ẹ̀ máa gbádùn tóńzó.
Ẹ máa like ẹ.
See you soon, ma.
Ẹ máa like ẹ. Ó máa dà kó máa ń ṣòróró sí ọ̀lẹ́. All right, darling. Ṣe rí sọ́ọ̀sì tó sọ yẹn? Èmi náà ń jẹ tẹ́lẹ̀ o. Bọ́jọ́ kan tó ra wálé. Tó bá tẹ́ bá ti jẹ́ tẹ́ bá ti tú ẹ̀, ó máa ń yọ òróró. Ah! Oh, lovely gan. I like it.
Àánú ẹ ṣe mí. Ó lè onígbé o, wàá bẹ̀rù ẹ̀ ń bòde.
Mọ́mí, kí ló dé ṣáà ń jáde?
Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí.
Ẹ kí lẹ wá mean by that?
You don't handle her very well.
Ah.
Irú àwọn ọmọ wo ló ń bá rìn?
Ah ah!
Look at them, orúwọ nǹkan tó wọ̀ tán wọ̀ jáde.
Grandma. Grandma, ẹ ṣe sùúrù. Àwọn ọmọ tó jọ lọ sí secondary school ni.
And so what?
Ah ah. Ọmọ school lè ní ṣé kó má bá wọn ṣeré mọ́ ni.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀.
Childhood friends ẹ̀ ni wọ́n. Ah ah.
I don't want them. Don't allow them to come into this house again.
Mo mọ àwọn parents àwọn ọmọ yìí. Gbogbo wọn ni mo mọ̀ tí mo mọ̀ délédélé. Ah ah.
Oh my.
Kí nǹkan já gbogbo wọn ń ṣe bẹ́ẹ̀ o. Wọn kì í ṣe bẹ́ẹ̀ o, grandma. Ẹ fa àwọn ọmọ ilé, ẹ jẹ́ kó ṣayé wọn o. Ah, ẹ jẹ́ kó ṣayé wọn o. Kò ń ṣe gbogbo time old school yẹn o. Ẹ fa àwọn ọmọ yìí sílẹ̀, ẹ jẹ́ kó enjoy ara wọn o. Ẹ fi wọ́n sílẹ̀, they are free.
Ah, why gbogbo ah.
Mami, kí ló dé tẹ́? They are friends. Childhood friends ni wọ́n. Ẹ lè separate wọn, ọ̀rẹ́ ni wọ́n láti kékeré.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ibo là ń lọ?
Tí ẹ tẹ̀lé mi náà, ṣé mo fẹ́ lọ tà ẹ́ ni?
Ẹ bó wá tẹ̀ sọ bí tá à ń lọ fún mi náà.
Já lọ, ṣebí mo ní kó já lọ.
Mọ́yọ̀, má sọ fún mi pé nítorí kinní ló ṣe pè mí wá síta.
Ẹ Ṣayọ̀, Ṣayọ̀, má bínú. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀, má bínú. Sórí láti ìjọ́ tèmi náà ti ṣe nǹkan tí mo ṣe yẹn, mo ti ń rò pé ah, kí ló sún mi sí gbogbo nǹkan báyìí, kí ni mo ṣe irú nǹkan báyìí fún? Mo wá lọ bá ọ̀rẹ́ ẹ pé kó jọ, kó tí a bá mi bẹ̀, má bínú. Then èmi gan kì í ṣọmọ bẹ́ẹ̀, mo kọ̀ wí, ṣé kò ń ṣe pé èṣù ló fa gbogbo òṣì tí mo ṣe yìí? Ṣáàjọ má bínú, má bínú,
Nǹkan tẹ máa parọ́ mọ́ náà nìyẹn. Tẹ bá ti hùwà tí ò da, ìwà burúkú tán, èṣù ló máa ń tì yín.
má ṣàbínú.
Ẹ bọ̀ ẹ̀yin náà, kí lẹ́yìn náà ṣe fún? Ẹ
Ah, ìwọ má tún padà síbẹ̀ yẹn mọ́, kò bá mi bẹ̀ pé kó má bínú ni. Nǹkan tí mo ṣe fún ó lágbára díẹ̀.
bí má tiẹ̀ máa bẹ̀, máa mọ nǹkan tẹ́ ẹ ṣe, kí lẹ ṣe fún?
Ah. Ṣayọ̀, sórí èmi fúnra mi ò mọ reason, mo kàn like ẹ. Mo nífẹ̀ẹ́ sí ẹ gan torí pé ó calm. Sórí irú àwọn báyìí ni máa ń fẹ́ bá tó pọ̀. Ó ti yẹ ara ẹ balẹ̀, ẹ fọkànbalẹ̀, o ò ní problem kankan.
Ẹ ṣé gan sir. Mo ní problem, sir. Ah, mo ní problem. Problem yẹn náà ló gbé mi wá síbí báyìí. Ẹ mọ̀ pé ẹ promise mi pé ẹ máa fún mi ní owó project mi. Torí ẹ̀ ni mo ṣe wá síbí báyìí.
Ṣé mo tún wá sọ fún ẹ pé mi ò fún ẹ mọ́ ni? Àdéhùn lọ́lọ́run kọ́ mọ́ ni, mi ṣàdéhùn rí kí n yẹ. No! Máyà mọ̀nà jẹ́ kí nǹkan mi ṣe mí ni. Ó kàkà tí mi fi ní rí owó yẹn fún ẹ, Mi ò kọ́ kí n lọ jalè kí n fi rówó yẹn.
Ẹ ṣé gan.
Máa máa yẹ promise irú ẹ̀ tí mi ní mo ṣe.
Ah.
Ṣayọ̀, owó yẹn ti wà lẹ̀. Ṣe bíbí ló máa sùn. Tó bá dẹ̀ ti ń lọ láàárọ̀ la, máa kọ́kọ́ yẹn lé lọ. Tó bá ti ń lọ báwo, bẹ́ẹ̀ mi máa gbé ẹ padà sọ́stẹ̀, máa kó yẹn lé lọ́wọ́.
Mi ò lè sùn síbí báyìí pẹ̀lú yín.
Kí ló dé?
Ẹ̀yin kan fún mi lọ́wọ́ yẹn kí n lè tètè padà sí hostel jọ.
Máa bọ̀, máa fún ẹ lówó yẹn, mi sọ pé mi ò fún ẹ. But wàá sùn síbí tó bá di lọ́la. Ó bá ti ń lọ, má dẹ̀ kó yẹn lé lọ́wọ́. Ó ti máa lọ drop ẹ gan nítorí mi ní fẹ́ kó máa fi ojú ẹ kó máa fi pọ̀.
Ẹ no, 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 ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, mo stop ẹ kò dáa.
Ṣayọ̀, kí ló dé tó ń ṣe báyìí? Ṣayọ̀, kí ló dé tó ń ṣe báyìí? Ẹ́ má ló máa rò wípé bóyá ẹ tí èmi àti ẹ bá jọ ní nǹkan kan, bóyá màá máa lọ kà káàkiri. Mo láṣìírí o. Bó ṣe wà tó bá fẹ́ kẹ́ni kankan gbọ́, ó sì ń tún máa gbọ́. Àwọn ẹgbẹ́ ẹ gan-an tí wọ́n tiẹ̀ tú dáa gan, tá bá ti fi lọ wọn, wọ́n máa bí ìgbà tó yẹ bá wọ́n fà wọ́n nìkan ni wọ́n máa gbà, wọ́n máa gbá mú ni. Tí wọ́n yà fún wọn ní irú nǹkan yẹn tó lè bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan, àbúrò náà kò dáa, má ṣe bẹ́ẹ̀.
Èmi ò kì í ṣe irú nǹkan báyìí. Bóyá kẹ́ lọ wá àwọn ẹgbẹ́ mi tán dájú mi lọ tẹ́ ẹ̀ sọ yẹn, kẹ́ gbé wọn wá síbí báyìí.
Kì í lọ́wọ́ àwọn ẹgbẹ́ ẹ, o ti fẹ́ máa bínú nìyẹn. Má bínú. Ọ̀rọ̀ tèmi náà sọ yẹn náà ó kù díẹ̀ káàtó. Máa jẹ̀bi tí ẹsẹ̀ ẹgbẹ́ ẹ tó dáa jù ẹ lọ. Àbí tèmi náà mo kàn fi yẹn náà mo fi ṣe, mo fi wé ọ̀rọ̀ abẹ́ wa ni.
No, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, kò dáa, ẹ jọ̀ọ́. Ah, ẹ stop ẹ now. Ah, ó mà ṣe o. Tí ò bá ṣe problem tí daddy mi, kí ni mo fẹ́ wá dérò ọ̀dọ̀ yín? Débi wípé ẹ máa máa fi irú nǹkan rádaràda báyìí lọ mi. Ẹ wò, kò tiẹ̀ sí problem. Ẹ wá lọ drop mi sẹ́nu gate kí n padà sí hostel.
Kí wọ́n lọ drop ẹsẹ̀ kí kò padà sóstẹ̀. Ṣé owó time ọwọ́ ẹ̀ ni? Time ti lọ. Èmi ò kì í drive alẹ́ o.
Kí lẹ sọ?
O gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ kì í drive lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ alẹ́ yìí náà lẹ wá gbé mi lọ́sítẹ̀. Why tí ẹ ṣe wá sọ pé ẹ kì í drive lálẹ́ sìn?
Ẹ ṣé time tí mo wá gbé yẹn, ṣé time yẹn láwa yìí? Sọ fún mi, ṣé time tí mo wá gbé láwa yìí? Sórí tí ilẹ̀ bá ṣe ń dúdú sí bẹ́ẹ̀ lójú mi ṣe máa ń dúdú sí. Mi kì í ríran alẹ́, ṣé má dẹ̀ ti torí pé bí mo fẹ́ lọ drop ọ sóstẹ̀, èmi á fẹ́ mi tèmi ta kite. Wọ́n tún wò lè fẹ́ mi títí ẹ ta kite mi báyìí, kémi fi tọ̀nà mi ta.
Ẹ kì í ríran lálẹ́. Ó di pé kẹ wá lọ drop mi sìn, ẹ kì í ríran lálẹ́ àbí? Kò sí problem. Bóyá dẹ̀ ní ojú yín yẹn, bóyá ló máa ríran mọ́.
Ṣayọ̀, Ṣayọ̀, time ti lọ, time ti lọ. Gbogbo nǹkan tó yẹ kó ṣe, ẹ máa ṣe àdéhùn àwọn tí ò tóbi náà máa bẹ̀ wọ́n tún ní fún ẹ lówó. Ṣayọ̀, Ṣayọ̀. Níbo ló ti fẹ́ rí mọ́tò? Ṣayọ̀, Ṣayọ̀.
Ìyẹn ò dáa o.
Wo kékeré tí ẹ ní ìtorí tán ṣe yẹn o. Tó bá mọ nǹkan tí ojú mi rí nígbà tí mò ń padà bọ̀ lóstẹ̀l, èmi ò kúkú mọ̀ pọ́n ṣòro lọ́jọ́ yẹn. Ọpẹ́lọpẹ́ woman kan tó help mi. Inú ilé woman yẹn ni mo sùn mọ́jú. Tí ò bá ṣe woman yẹn kọ́, mi ò bá ti kú náà. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé mo ti kú, ṣé òkú mi lẹ lọ máa máa bẹ̀ lénìí?
Ẹ má bínú.
Ẹ wo, ìyẹn kù díẹ̀ káàtó ẹ.
Ẹ ṣá má bínú. Bá mi ṣá bẹ̀ pé kó má bínú ni. Kó ṣá dáríjì mi. Má bínú. Má bínú jọ̀ọ́. Má bínú. Má bínú. Má bínú.
Ṣayọ̀, I hope it's not what I'm thinking. Ṣayọ̀, ṣé kò ṣe pé tí rìnrìn kú ni?
Ah, rárá o, daddy, mo ò rìnrìn kúrin o.
Kò rìnrìn kúrin o. Ṣayọ̀ ò rìnrìn kúrin rárá. Ẹ mo ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan ni. Mo wá ní láti lọ bọ́ ọ̀rẹ́ pé kó wá bá mi bẹ̀ ẹ́ pé kó lè dáríjì mi.
Who are you to her?
Ah, no, mi ò jẹ́ bákan sí o.
Mo kọ̀ ṣẹ́ ni o, mo wá ní pé kán ṣáà bá mi bẹ̀ pé kó jọ̀ọ́ kó dáríjì mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó kọjá ẹ̀. Please, ẹ fi ọmọ mi sílẹ̀. Ṣayọ̀, don't disappoint me.
Never disappoint you, Daddy.
Okay? Ẹ yà máa bọ̀.
Mo yọ̀wọ́ náà.
Nǹkan tẹ́yìn náà ṣe, ó kù díẹ̀ káàtó, kò dáa.
Má bínú, mo ṣáà mi bẹ̀ ni. Jọ, ta ni?
Daddy ẹ̀ nìyẹn.
Daddy ẹ̀.
Daddy ẹ̀ ni o.
Ah.
Waba, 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 oh yeah, yeah,
Babe, ṣàngó fọ́ọ̀mù. Babe, ṣàngó fọ́ọ̀mù last time ta lọ sí club.
Alai, first of all, mo ti sọ fún ẹ, anytime tó bá ti fẹ́ máa bá mi sọ̀rọ̀, má máa fọwọ́ sọ̀pọ̀lọ̀ fún mi.
Alọ́run.
Wá, kí ló ń ṣe ẹ náà?
Mo fọ́ baby.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé nítorí nǹkan tó gbé dání ní òde ọ̀rọ̀ kan? Kí ló ṣe ẹ́ tó ń yọ̀ bí lánàá? Ah, kémi má máa bọ́kùnrin sọ̀rọ̀ ní èjì mi. Ṣo mọ èjì mi? No, ṣé wọ́n ló fẹ́ sọ fún mi mo yẹ fẹ́ rìnrìn ayé mi ni?
Ayi.
Oh, oh, ìwọ ti gbé tiẹ̀ dání báyìí, kémi wá lanú lé àbí?
Oh.
No, báwo ló yẹ fẹ́ kí n máa ṣe ná? Ṣó fẹ́ kí n máa jó sopin ni? Kí ló ń ṣe ẹ́ náà? Ah, wo kó ń bẹ̀ o.
Àwọn mo fọ́ ṣá. As in, má fọ́ ló mú yẹ kí n wà, bọ̀ mo wá fọ́.
Kò sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ mọ́. Bọ́bọ́, fún wọn tí ìyá yín sọ yẹn, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Bá mi gbé orin sókè. Bá mi láàdù ẹ̀ tán.
Kò sẹ́sì.
Kò sẹ́sì fún wọn.
No be say I want to play you and go. 'Cause lábúlé àwọn ní tèmi mọ̀ mi o. 'Cause tó bá wà mí wọlé wá rọ́mọ tó ní ìbàdí. So kò mọ́ mi lójú abẹ́gi kòkò mi yé. So my wá street mi kò wá rọ́mọ tó ní gẹ̀yì yé. I no send them all this one na for you. Eh. Oh, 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 all this one na for you, baby. Oh. Come to me, my darling. If you no one come for me, I come for you, my darling. Oh. As I see you, girl, I dey see my wife, oh. I know you like I'm I beg you no come for me, yeah. Hey, hey. No be say I want to play you and go. 'Cause lábúlé àwọn ní tèmi mọ̀ mi o. 'Cause tó bá wà mí wọlé wá rọ́mọ tó ní ìbàdí. Ní ìbàdí. So kò pa mí lójú abẹ́gi kò kàn mí o. So my wá street mi kò wá rọ́mọ tó ní gẹ̀yì o. I no send them all this one na for you.
Olúwa o, Olúwa o, Olúwa ṣàánú fún mi. Olúwa wà pẹ̀lú mi. Olúwa o, mo wá fi àwọn ọmọdé wọ̀nyí, mo wá fi wọ́n sí abẹ́ ààbò ẹ. Ààbò ẹ tó nípọn bí erin ni mo fẹ́ kó máa bá mi fi bò wọ́n ní gbogbo ìgbà. Ah, mo wá ń tọrọ fún Kòfó. Má jẹ́ kí nǹkan kan ṣe. Kòfó rọlá mi, máa bá mi tọ́jú ẹ, máa bá mi tọ́jú ẹ. Mo ríre tún dọwọ́ ẹ. Ah, ìwọ lọba tó ń bá ní tọ́jú gbogbo nǹkan. Ìwọ lọba tó ń bá ní ṣe, kò sẹ́ni tó lè bá ní wá fi wọ́ Ọlọ́run. Wá bá mi wo àwọn ọmọdé wọ̀nyí, wá bá mi tọ́jú wọn. Mo wá ń bẹ̀ gbogbo ọ̀nà wọn jẹ́ kó dáa. Gbogbo ọ̀nà wọn jẹ́ kó dáa. Èmi gẹ́gẹ́ bí ìyá wọn náà, jẹ́ kí n jókòó báyìí, kí n fẹ̀yìntì báyìí, kí n jẹun wọn mọ́. Ìgbà tó bá tàkókò láti tọ̀sẹ̀ jẹun wọn, má jẹ́ kí nǹkan kan ṣe mí o. Má jẹ́ kí nǹkan kan ṣe mí o. Wá wà pẹ̀lú mi, Olúwa. Gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tọmọdé yìí ń ṣe, Olúwa bá mi mú kúrò. Mi ò fẹ́ bẹ́ẹ̀. Ṣé lọ́mọ àrídùnnú fún mi, Olúwa. Ṣé lọ́mọ àrídùnnú fún mi, Olúwa. Bá mi ṣe gbogbo àwọn tó ń kó káàkiri, tó ń kó wọn lọ, tó ń kó wọn bọ̀. Mi ò fẹ́ wọn mọ́. Káwọn ọmọ yẹn máa ṣe tiwọn lọ́tọ̀, kóun náà ṣe tiẹ̀ lọ́tọ̀, kó súnmọ́ ìwọ gbogbo ohun kí òun yòówù tó lè máa ṣe. Ah, Olúwa, ààbò ẹ bá mi fi bò ó. Má jẹ́ kí n rí ogun ká ọmọ rí jọ̀sẹ̀ mọ́lẹ̀ lórí ọmọ yìí, Olúwa. Ìwọ ló fi fún wa. Ìwọ náà ló máa bá wa wò ó. Má jẹ́ kí nǹkan kan ṣe. Gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń ṣe kò tẹ́ mi lọ́rùn. Kò tẹ́ mi lọ́rùn, mi ò fẹ́ bẹ́ẹ̀. Ó ti ní gbogbo nǹkan kí nǹkan tá a bá fẹ́ ni ká máa sọ. Ah, Olúwa, ilẹ̀kùn ayọ̀ ni mò ń kàn lórí àwọn ọmọ Olúwa kò ṣe fún mi.
Ilẹ̀kùn ayọ̀ ni mò ń kàn lórí wọn, Olúwa ṣe fún mi. Wọ́n nígbà tá a bá ti fi lé ẹ lọ́wọ́ ni kì í fọ́. Àwọn tá a fi lé wọ Olódùmarè lọ́wọ́ kò lè fàya. Ìgbé ayé àwọn ọmọ mi má jò fàya. Ìgbé ayé mi fún ara mi má jò fàya. Olúwa, èmi nígbàgbọ́ pé o ti gbọ́, àlọ́ o ti ṣe fún mi. Túbọ̀ bá mi ṣe, túbọ̀ bá mi ṣe, túbọ̀ bá mi ṣe.
Ọmọ mi, mo rí ẹ ń bẹ̀ o. Ọlọ́ọ̀, bí tí ṣe ń rí ẹ, mi ò tọ́nà rí ẹ, mi ì dẹ̀ tún flash ẹ, mo rí ẹ direct. Wàá gba iye ọmọ mi. Babe, anything tó bá ti fẹ́, just let me know. I mean, wọ́n lè fún ẹ lẹ́nu sí tí ò náà kọ́. Ṣé wàá fẹ́ gbọ́ tuntun? Ṣé bó ṣe jókòó yìí tí mo ṣe ń wo gbogbo nǹkan tí mò ń wò yìí, tọ́lọ́run fún mi lójú tí mo fi rí ìran ayọ̀. Ṣé o fẹ́ gbọ́? Ká ní màámi gangan ni mò ń wò báyìí. Oh my God, má sick. But mo ṣe ń wò wọ̀ yìí, ara mi ń yá sí mi.
Ó di dandan ká rẹ̀ ya torí bẹ́ẹ̀ mi gan ṣe wà yìí, gbogbo eré ni màá ṣe fún ẹ léni.
Irọ́ ni o.
Ah, máa jọ ẹ lójú.
Oh my God. Oh my God.
Aláyẹ kú wẹ́dà.
Ní wẹ́dà yẹn ó kú ara ẹ̀ o, bọ̀bọ̀ mi.
Mama ẹ kú fàájì.
Ó já sí pẹ̀lẹ́.
Wà pẹ̀lú yín.
Ṣé wọ́n wọ̀ òkè?
Gidi.
Ah.
Ah, babe, má bínú jọ̀ọ́ tó rẹ lọ pé mo pẹ́. Ṣé wàá ká?
Yeah.
Ah, báwo wà ní? Mo ríre. Ṣé mo ríre kọ́ nìyí ni?
Ṣé o mọ̀ wọ́n ni?
Ọmọ ọ̀rẹ́ mi ni.
Ah. Ilẹ̀ fọmọ lẹ̀.
Ah, ṣé ìwọ kọ́ ni mo bá sọ̀rọ̀ ni? Mo ríre.
Ayi, madam.
Ẹ̀ṣẹ̀ máa rí rẹ́ sìn ni.
Tádé ilé ìyẹ́ kan ń pa ìwé mórí ewé. Ta ló gbé yín dé yìí báyìí? Ẹ jáde jọ, jápáwé.
I love you, baby.
Love you too, darling.
Máa ṣe ṣánpọn ṣánpọn.
Mo ríre.
Wo fi wọ́n sílẹ̀, já máa lọ tiwọn.
Ẹ lùkèwé, ah.
Já lọ.
Ẹ pàṣẹ sókè
Fi wọ́n lẹ̀.
Mo mọ̀ ní ọmọ ọ̀rẹ́ mi ni.
jàre, ó ṣe ṣánpọn ṣánpọn.
Filẹ̀ filẹ̀.
Wọn àti bàbá lágbádá yìí. Ẹ ṣáà máa rọra.
Ẹ ẹ àfìgbà tó fagbádá dọ̀tí nù.
Wàhálà ń pààyàn o. Ṣánpọn ṣánpọn.
Mẹ́ẹ̀, níbo lẹ ti rí irú àwọn eléyìí?
Ṣe báwọn tọkọ máa ń tẹ̀lé mọ́ mi káàkiri ni tó máa ṣe ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ tẹ̀lé. In fact, báàgì ló máa ń bá wọn gbé.
Can imagine.
Kẹ́dẹ̀ máa wo irú èèyàn ìbẹ́ yẹn, wọn kì í rán tara wọn o.
Láyé.
Ọmọ wọn ń lé wọn ò ní kọ́ o.
Wàláì.
Ṣorí bọ́ ìwà yẹn, ó like ife gan-an.
I know, right? Bọ̀bọ̀ máa ṣoore kan fún mi nsìn. Pẹ̀lú gò tó mú yẹn, má yẹ kí n máa ṣe fàájì lójú ẹ̀ torí èmi àti ìyàwó mi la wà ń bí. Wọ́n wá lọ dúró sẹ́nu ọ̀nà yẹn. Anybody ni mo sọ, má yẹ kán wọlé. Tí mọ̀mísí mi bá ń bọ̀, dá wọn dúró.
Wọ́n bá kẹ́.
Yeah, dá wọn dúró.
That's why I love you.
I love you too.
Bàbá lágbádá.
Mo láti sáré pé mọ́ mi cause woman is smart gan.
Yeah, better.
Kó tó lọ sọ nǹkan mi fún mi. Hello, Mom. Yeah, I'm fine, ma. Èmi àti Bóyè wá sí hòtẹ́ẹ̀lì kan ni. Àwa kí uncle ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ dé. So ibi tá a ti ń ṣe fàájì, mo rọ̀rẹ́ yín.
Ah ah. Are you for real? Ó rí i pé Fọláṣadé wá ọkùnrin wá síbẹ̀ yẹn.
Àwọn ọkùnrin alágbádá white kan ló wá bá ọ. In fact, ọkùnrin yẹn fagbádá dọ̀tí nù.
Wo wo wo, jọ torí Ọlọ́run ọkọ mi. Nǹkan tẹ́yìn bá bá lọ síbẹ̀ ni kẹ́yìn face. Ṣó ti gbọ́? Ẹ kéde ṣe nǹkan tẹ́yìn ṣe kíákíákíá kẹ́yìn padà sí hostel ni o. Oh, okay. Ẹ̀hẹ́n. Pápápá kéde padà sí hostel. Okay? Báwo ń tiẹ̀ jàre?
Yes, ma. Yeah, I we're fine. Okay, ma. Later. Bye.
Èmi rò pé wọ́n sọ pé téèyàn bá dàgbà ó máa ń yógun jà ni. Ìjọ́ wo ló máa fi gbogbo pálapàla yìí sílẹ̀?
Ẹ ó kún jápa mọ́nà ni. Ṣé bára nǹkan tí mo sọ fún ẹ pa àwọn ọmọ ẹ ní? Ẹ mo ní kó jẹ́ ká panu pọ̀ bá àwọn ọmọ yìí wí. Ṣé bóun ló yọ ọ́ lẹ̀sẹ̀ lára ẹ̀?
Kí ló yọ́lẹ̀ sí ẹ lára? Ṣé tí mo ríre tó rí ní hòtẹ́ẹ̀lì, ṣé ìyẹn ló fẹ́ sọ fún mi? Torí Ọlọ́run, kí ni ìwọ gangan lọ ṣe lótẹ́ẹ̀lì tá à ń sọ yìí? Kò lẹ́ni tó lọ pàdé ńbẹ̀. Ṣọ́kùnrin ló lọ bá ń bẹ̀ àbóbìnrin? Sọ̀rọ̀!
Ok, so torí pé ọmọ ẹ ti rojọ́ tó dùn fún ẹ sìn, o ò feel pé ó yẹ kó gbọ́ side tèmi àbí?
Kí ló fẹ́ sọ fún mi? No, Ṣé Moríire mọ ó dá ọkọ ẹ, ó máa dá mọ̀ tí ni? No, ṣé Moríire ò mọ bàbá ọmọ ẹ ni? I don't understand. Ìjọ ò ló fẹ́ fi gbogbo wà pálapàla yìí sílẹ̀? Ah, wọ́n ní tí ọba dàgbò máa yógun jà ni. Ṣé olè ló máa bá yíyí tó máa fi darúgbó? Because I don't get it. Abẹ́ sọ títí títí òde ló gbọ́. Wàá bá sọ fún mi, ẹ ọkùnrin mẹ́jọ ó pàdé ẹ ní party, ìwọ fẹ́ enjoy ara ẹ ni, wọ́n fún ẹ cards, wọ́n fún ẹ ní kinní kan, ìwọ ná bills, ìwọ ná bills. At this age and time, kí ló dé? You're so greedy. Lọ́dẹ̀ máa ṣe olé àdàndà òṣì kan. I don't have time for all this.
Ó lé àdàǹdà òṣì.
Kòfó. Kòfó.
Ṣàkátà para là ń sítọ́,
Èmi ni mo gbọ́ àdúrà ọ̀rọ̀ báyìí ságbárí mi. Wọ́n á ṣeun.
ojú àfọ̀fọ́ tán ìjà ní ń dálẹ̀.
Kódà kò burú torí mi náà tiẹ̀ kúkú lẹ́nu ọ̀rọ̀ tẹ́lẹ̀. Kòfó ò tiẹ̀ gbọ́dọ̀ mọ ẹni tí mo lọ bá ń bẹ̀ yẹn tó bá mọ̀ pẹ́rẹ́.
Àwífúnni ká tó dání àgbàjàkadì ni.
Mo tẹ́ nìyẹn.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Ṣùgbọ́n ọmọ mo rí rè yìí, ọmọ ẹ smart o.
There is a flower.
Kò burú, kò sí wàhálà, màá fi mọ́ra náà ni.
Eh?
Moríire. Hey, hey, hey. Pa music ẹ. Moríire.
Daddy,
Kí ló ń ṣe mí báyìí? Kí ló ń ṣe mí báyìí pẹ̀lú gbogbo àwọn tó wà níbí?
From which station?
èmi àtàwọn ọ̀rẹ́ mi ni.
No, àwọn olórin.
Babe, babe, I'm so sorry.
Hey, wait, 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 just stop that. That's my daughter. That's my daughter. You don't do that. Ọmọ Yorùbá kọ́ ni ẹni.
He's my boyfriend.
Ah, Moríire. Kí ló mú?
Dad.
Ó yá, nìṣó lé. Nìṣó, nìṣó lé.
Babe, are you high?
No.
Ibi tá à ń lọ gan. I mean, wọlé sí mọ́tò jàre.
Mọ́tò wo ni kò wọlé sí? Ah, sórí ò pé ni I'm a father. Ah, you don't talk to me like that.
Hey, Japaway.
What, Jack Power?
Japaway.
Kí ni ìtumọ̀ yẹn?
Oh, Dad, kò lè yé yín. Nǹkan tó ń try sọ fún yín ni pé tí wọ́n sọ pé jápawé kẹ́ pick race ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kémi pick race.
Yeah.
Kí èmi pick race.
Yeah.
Hey, serious. Hey, oya.
Ee! Àgbà fúri yọyọ, kí ló ṣe ń tẹ̀ ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ báyìí?
Nǹkan tó ń try sọ fún yín jápawé yẹn ni pé kẹ́ pick race.
Ẹ
As in, kẹ́ yọ sí free kẹ́ máa lọ.
Màá gbá ojú yín o.
I have to go with my daughter.
Hey, màá láǹzà yín.
No. I'm an elderly person.
Daddy, ẹ má dọ̀tí ara yín o, ẹ ṣe normal. Ẹ obey.
Morire, Morire,
Ẹ obey.
Ẹ wọlé, ẹ wọlé jàre.
you are supposed to follow me.
Oh,
Ẹ
Morire.
Dad.
obey instruction.
Yes, excuse me. Let me see you one on one. Oh, I mean, let me see you in camera. You're a man, I'm a man, right?
Yes.
So I can talk to you. Dad, check your time. It's late already. Ẹ ní láti sùn. Ṣó ti yé yín? Ṣé nǹkan tó wà lọ́wọ́ mi tí máa fún yín mu nǹkan máa ṣe yín? Ẹ máa forí gbálẹ̀ gan.
Ṣọmọ mi múnú ẹ̀.
Àá ti pẹ́.
Yeah!
Daddy, babe, let's go.
Morire.
No be say I want to play you and go. 'Cause lábúlé àwọn ní tèmi mọ̀ mi o. 'Cause tó bá wà mí wọlé wá rọ́mọ tó ní ìbàdí. So kò mọ́ mi lójú abẹ́gi kòkò mi yé. So my wá street mi kò wá rọ́mọ tó ní gẹ̀rí yé. I no send them all this one.
Hello? Yes. Really? Okay. Thank you very much. Thank you so much. Ẹ ṣeun gan. Ẹ ṣé ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Thank you so much. Thank you. All right. Olúwa, mo máa dúpẹ́. Ṣayọ̀, mo gba call ayọ̀.
Daddy, Olúwa ṣeun.
Kí lorúkọ man tí mo meet through ẹ̀ ń jọ sí tó ní kí n lọ rí yàn kan fúnṣẹ́?
Mr. Collins.
Mr. Collins, ẹni tó ní kí n lọ rí, wọ́n ti fún mi níṣẹ́.
Hey!
Wọ́n ti sọ pé kí n wá bẹ̀rẹ̀.
Hey! Èèyàn máa ṣe bájà o. Ha! Olúwa ṣeun, Olúwa ṣeun.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ daddy, kí ni mo sọ fún yín? Mo sọ wípé ẹ máa rí iṣẹ́ tó máa better ṣẹ́ yẹn.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé Olúwa wa ti ṣe báyìí?
Ó sọ bẹ́ẹ̀. Ẹ ṣé, my dear.
I'm so happy for you.
Thank you very much, dear.
Ìgbà wo ló wá sọ pé kẹ́ wá bẹ̀rẹ̀ báyìí?
Wọ́n ní kí n wá lọ́la.
So fast.
Honestly, so fast.
Ah, Ọlọ́run ṣeun. Daddy mi, aṣọ wo lẹ máa like wọ̀ kí n lè lọ bá yín iron ní sílẹ̀?
Ẹ lọ wọnú ilé anyone tó bá ti wà okay.
Okay, daddy.
Thank you so much, dear. Ṣé.
But come to think of it, irú àlá wo ni mo lá yìí? Ṣé kò ń ṣe pé kò fóòtọ́jú mo ríre dáadáa ṣáá? Mi like nǹkan tí mo rí yìí rárá rárá.
Hello, kí ló ṣẹlẹ̀? Mhm. Ah, àlàáfíà ta ló ń béèrè? O àlàáfíà ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ṣó tí o tí ìyanjú yẹn náà kó tó máa béèrè àlàáfíà tọmọ tèmi. Kí ló ṣẹlẹ̀? Ó wà òkè, ó wà òkè, ó wà òkè, kò sí nǹkan tó ṣe ọmọ mi. Kí ló ṣẹlẹ̀? So ìwọ lè béèrè pé ṣọmọ wà òkè lọmọ tó ò mọ bó ṣe ń live, tó ò mọ bó ṣe ń sùn, tó ò mọ bó ṣe ń jí, tó ò mọ anything nípa ẹ̀ ni wọ́n ń béèrè lọ́wọ́ tèmi pé ṣọmọ wà òkè. Ó dẹ̀ má bí mi ìbéèrè. Wo ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ni kò mójútó, kò fọmọ tèmi sílẹ̀. Ṣe bó ti mú tiẹ̀ ò ti lọ? Ẹ̀hẹ́ náà, fi tọ́jọ́ tèmi sílẹ̀ náà. Ah, má pè kó béèrè ẹ̀ mọ́ o, má béèrè ẹ̀ mọ́ lọ́wọ́ mi.
Babe.
Bàbá wèrè ni bọ̀bọ́ yìí rẹ̀. Ṣé kò yẹ kó tíì dé látẹ̀kan?
But babe, kí ló tara ẹ gbá báyìí náà? Ó ṣàtìmọ̀ pé ń ta ránṣẹ́ kó lọ gbọ́jà wá. Ọlọ́jà ni, tó bá ti jọjà tán, á gbọ́jà, á tún wá mọ́jà wá bá wa nílé. Ó yẹ kó yí ẹ mẹ́.
Ara mi máa gbà torí mi ò fẹ́ miss text mi ni.
Fi yẹn lẹ̀ babe, tó bá miss ẹ lè, the next one wá ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí mi bá ti gbà sára, kò ń pé tí n bá wọlé. Má ti gbà sára tí bá ti ń wọlé báyìí, mo kàn máa máa dà á lẹ̀ ni. Wọ́n kàn máa máa gbé wá ni. Ah, inspiration ayé.
Àwọn áńgẹ́lì ni.
Tó bá ti wọ̀ mí lára báyìí, bá ti wọlé báyìí, màá kàn máa dà á lẹ̀ ni. Báyìí ń gbé wá báyìí, mo kàn ń kọ́ ni.
Yes, boss.
Ah, wo bàbá wèrè ni ọ, kí ló dé? Ó fẹ́ kí miss text mi ni látàárọ̀.
Ẹ babe, jọ má bínú jù kan fọ̀rọ̀ sí mi lẹ́nu kí n máa sọ lọ. Ṣọ̀pọ̀ tí ń fumble. Àwọn tí yóò máa ti fààyè gbà yanjú, I mean, ẹni ẹ máa máa fumble ni o. Wúrà tìgbà tó ti lọ. Look at the time now.
Bra, ẹ má bínú, èmi náà ní kí n sáré tọ̀tọ̀ rí ni, ẹ má bínú ẹ̀gbọ́n yẹn.
Àti pé by the side nìyẹn. Má bínú, níbo ló ti rí wọ̀ ṣàǹpọ̀ ego tó mú wọlé?
Virginia, Virginia, ọmọ yìí kò ní.
Kò fi kí ọjà rẹ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Bọ̀ ṣé tó bá ń gbọ́mọ bàbá bá sínú ilé mi kò yẹ kó sọ fún mi. Ẹ àbúrò rè, jọ má bínú tiẹ̀ jàre, ṣàlàáfíà ni. Kí lórúkọ tiẹ̀? Ah, gbà mí babe, mi ò gbọ́ léèrè mo fọ́ ọ. Ah, virgin.
Bàbá bóyá pè fèmí náà nìyẹn, mi ìrírú ẹ̀ rí.
No, as in, kò yé mi.
Mo mí pé virgin. Oh, Virginia.
Oh, Virginia.
Virginia.
Lẹ́gbẹ̀ẹ́ Maryland tó súnmọ́ Baltimore.
Wait, babe.
No, òun náà ló máa gbèrò, jẹ́ kó nọ̀rọ̀ tán, babe, ó lè nọ̀rọ̀, má worry, ọjà ayé lélẹ̀. Ẹ jẹ́ kí màmá ẹ jókòó síbi kan, màmá sit down.
Kó tètè.
Ah, ẹ má yẹ kó jókòó, Askalabi, give them. Mò ń bọ̀, bàbá yín yí tán sìn.
Irọ́ ni o, ẹ ti lọ ẹ ti dé.
Ọlọ́run. Ah ah, èmi mo ní ilé yìí.
Má lọ gbé yẹn wá ló níbo. Irú ọwọ́ wo lórí burúkú wo nìyẹn?
Ṣe nọ́mà bàbá ìfilẹ̀, òun ló ní gbogbo bí ayálégbé ni.
Kí filẹ̀.
Regina,
Ẹ ó yá,
Virginia!
já lọ jíra wa o.
Yéè!
babe, gbàgbé tá à ń sọ dùn, nǹkan máa ṣe Virginia o.
Ọmọ burúkú lọmọdé. Kí ló ṣe?
À, nǹkan máa ṣe.
Wo bí ṣé àwọn ọmọ tó bá gbẹ bẹ́ẹ̀ yẹn máa ń burú gan.
Irọ́ ni.
Ah! Ọmọ tó gbóhùn bọ̀bọ̀ yìí.
Ní kíní panla yìí.
Ah! Ah!
Ah.
Ò ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Jọ kò fún tí bá pè ẹ́ tó bá gbé fún mi, kí ló fi pé mò ń pè ẹ́ fún náà? Nothing. Kò sí nǹkan kan tí mo lè pè ẹ́ fún.
Ju kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ tó wà láàrin èmi àti ẹ lọ. Má ever, mo ní ever rò pé màá pè ẹ́ pé kí èmi àti ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa padà. No way. You are not worth it. Oh yes. Pẹ̀lẹ́, jọ kí ni nǹkan tó ní tẹ́nìkan ò ní rí?
I have no idea.
You won't have any idea. Because gbogbo nǹkan tó kójọ yìí, vanity upon vanity. Wo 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 wo, nǹkan tí mo wá bá ẹ sọ, ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀, how is she?
She's doing well. She's fine.
Is this what you mean by she's fine? Ṣé bí ìwọ ṣe ń tọ́ ọmọ rẹ̀? Wo bí ọmọ ti tèmi, wo bó ṣe ń rìn òwò, wo bí ọmọ mi ṣe rí. Ọmọ tó wà lábẹ́ àkàtà tiẹ̀, ó dẹ̀ sọ pé she's fine. Ojú tiẹ̀, o ò lè tọ́ ọmọ bó ṣe jẹ́ obìnrin tó. Let me tell you something. Sórí ọmọ yẹn tó bá ya àyàkújà, ẹlẹ́dàá ẹ̀ máa bí ẹ́. Ẹlẹ́dàá ti tèmi gan ò ní dáríjì ẹ́. Ṣé bó ṣe ń tọ́mọ ló ń tọ́ yẹn? Ah, ojú gbà mí tì fún ẹ. I'm not here for stories. I have come for the custody of that girl. Yes. Tó bá dẹ̀ kọ̀, tó fún mi. Àyà mọ̀ pé mo ṣe wọn bá tí mo lè ṣe. Olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. No mother care. Shameless woman.
Waba, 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 oh yeah, yeah, sire, waba.
I don't even know if what I'm doing is right or wrong. All I know is I'm having fun doing what I know how to do best. The only person that can tell me that I'm wrong is my mom, and she has never said that to me. So I believe I'm right. I'm doing the right thing. Yeah. Nǹkan tí mo ń ṣe ò wrong rárá. And I don't know why you're sitting here saying all you've been saying, because you are not even my father. And call it me, yes, Grandma, he's not. No.
That could leave you with a lifetime of pain.
I am your father. Sórí mọ́mí ẹ ló ṣe okùnfà bẹ́mi àti ẹ ṣe pínyà. Àtìgbà yẹn ló dẹ̀ ti gbé wọ̀. Ní ò jẹ́ kí n ní custody ẹ, if not, màá ti train ẹ properly.
Since tí mo allow yín láti ní custody. So what are you doing here? She doesn't want you. Where were you? Níbo lẹ wà? Where were you? Nígbà tí mo lọ sí school, ìgbà tí mo fẹ́ jẹun, tí mo fẹ́ wẹṣọ. Where were you? Ibo lẹ wà? Grandma, please leave me alone. Mi blame you torí pé mo jókòó tí yín bí báyìí ni.
Àkìtẹ́sẹ̀ bodò kàtú pariwo kò tutù àwọn ṣe sùúrù nígbà ìbínú torí sùúrù ṣẹ́jú kan nínú ìbínú rẹ̀ ó lè kó ẹyọ nígbà ẹgbẹ̀rún. Don't let a temporary moment of pleasure lure you into a decision that could leave you with a lifetime of pain.
Ọmọọba ìkàlẹ̀ yín wú mi kápẹ́ bínú mi ń gbé ni. Ṣọ̀bẹ̀ wa mẹ́ta àbí kò sí wàhálà. Ọmọ ìyá ṣe ń sọ tòótọ́ fún ẹ. Ó kàn ń ṣe mí bí kí n máa gbé pẹ̀lú yín bí ni kémi náà máa tutù.
Ẹ ó máa gbọ́, kò dáná ń pèrò ọ̀lẹ́yọ̀ ó dùn mọ́ àbí ọyẹ́ fẹ́lẹ̀ kó máa gbé bí ọmọ ò lè gbé bí jẹ́ ń já ẹ̀. Ó níbi táwọn tó ń taṣẹ́ yìí, àwọn tó jẹ́ ń tajà, ó níbi tó ń gbé oríta náà ń gbé. Ẹ lọ máa gbé oríta ayé ẹ.
Oríta yẹn náà mi ti ń kó ajé mi. Gbà. Àbàjẹ́ mélòó rẹ̀ tó bá ní ríǹgì bóyá kò fún mi. Nà change ọwọ́ ẹ lè máa kà ó lè bọ́ aago wà.
Ṣé kí n gbá lọ́wọ́ ẹ̀?
Bàbá létà.
Náà má ṣe bẹ́ẹ̀, jẹ́ kó mo lẹ̀, mo bá yín kó wá gidi ni.
Bàbá létà, a sì lọ́jà ń lé létà. Ah, ẹ jẹ́ ká yé lè wò.
Bó ṣe wọ́ kó ṣe lónìí
Kí ló ṣẹlẹ̀?
tí mo fi ń súnmọ́ ẹ.
Òun fi tọ́ka pẹ̀lú mi ni.
Mi ló blade mo kàn wọ́n pé kí n mójú mi débẹ̀ ni.
Ní sùúrù, nǹkan tí máa kó fún ẹ náà ni máa kó fún ẹ.
Mo mọ̀.
Ẹ lọ ṣẹ́jú sí èrò mọ́ ibi tó ń lọ.
Ẹ̀hẹ́n.
Ẹ̀rọ màá fún ẹ lówó kàbíyèsí márùn rí. Àbí kò fi gbé owó bá.
Ọmọ ọba ní ẹ.
Ìwọ náà dẹ̀
Wàá gbà yìí.
ó ta jẹ́ síbẹ̀.
O ṣe.
Ọjà gangan.
Ojú ẹ ò ṣe é wò tó bá kó kínní mi pẹ́lẹ́.
Next day.
Ọlọ́run á fún ẹ lálàáfíà. Má pẹ́ kó tó pè mí.
Bóyá kò kẹ́rù máa bọ̀ tó bá ń bọ̀ next time.
Kókó ń bì lónìí.
Aláyẹ kú wẹ́dà ìjà rẹ̀.
Ọmọ ṣe fẹ́ gbọ́ ṣá, èyí tá à ń sọ dùn o. Ṣe pé kankan wà tó máa ń dùn yàn gan ṣá, mi ní parọ́ o. Bá ṣe wà ń bí, ká ní babe mi wà ń bí ni. Ṣe ń pé gbogbo tá à ń sọ yìí, a máa be happy gan, àzín bíbá ẹ̀ máa dùn gan. Mo dẹ̀ ṣe ń wo ọ̀wọ́ yìí bí kí n ké pa ẹ́. Mi ò ṣeré o, kí n ké pa ẹ́, kí n ba yí ẹ̀ jẹ́, kí n pa ẹ́ pátápátá ló ṣe ń ṣe mí. Because gbogbo tó ṣẹlẹ̀ ìwọ ló dá sílẹ̀. Dá mi lóhùn, tí mo dẹ̀ ṣe ń wọ ẹ̀ inú ẹ̀ ṣì ń bí mi. Ká gbọ́jà yóò tán kẹ́rùbọ̀dì jọjà sára, kó mú ọmọ tèmi kó lọ ṣubú. Ọmọ àtúbà tí bóyá jẹ́ gan ni, màá ní kó máa mi bẹ́rí ẹ̀ fógun. Mi ò ṣeré o.
Bàbá rẹ̀ ní bínú ọjà yẹn heavy jẹ́ mímí lọ ni.
Ọjà pọ̀ jẹ̀mí ẹ̀ lọ, o ò dẹ̀ rógiri ilé kó bù so. Nǹkan burúkú ló ṣe o.
Ah, alàgbà, ó ti tó náà.
Rẹ́fẹ̀rẹ̀ ni.
Ṣo fẹ́ pàjẹ́ ni?
Mo lè pàjẹ́ ọ̀sán pé ọ̀rọ̀ sísí mi ni mo lè bá yí ẹ̀jẹ̀.
Ẹ wo, ẹ ní sùúrù. Ah, kò sẹ́ni tó kọjá àṣìṣe náà. Ọmọ yìí ti, ó ti ṣà, ó ti.
Oh, ó ṣàṣìṣe.
Ẹ.
Àṣìṣe tó ṣe yẹn nígbà tó ṣe lọ́jọ́ kìíní yẹn, kí ló tí ò bẹ́ẹ̀ lù wọ́ kó mú ẹ kó ka ẹ. Ìwọ ló má darí kan fún.
Kó bù yàrá yẹ ẹ̀sùn.
Ok, kò lè bùyà láyé ẹ̀sùn, ìyàwó tèmi ló kó bù sùn.
Ó mọ nǹkan.
Mi ò mọ àfi tó bá sọ.
Ìṣòro ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, way out la máa wà.
Ok, kí ni way out báyìí?
Ọmọ yìí bóyá ń sọ̀rọ̀ ọmọ yẹn tó bá yẹ kó wà mí báyìí, a máa ti be happy jù báyìí lọ náà.
Ọmọ tí wọ́n pè mo ti pè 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 kò gbágó mi.
Èmi náà ti pè é, kò gbágo mi, kò gbágo. Ẹ wo, ó mọ nǹkan.
Ẹ fura, nǹkan ti sọnù nínú ayé yín o pẹ̀lú ọmọ tí tá à ń pè tí ò gbágo wa o.
Kò sí wàhálà, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo gbọ́ ní ọ̀dọ̀ granny àbí grandma àbí nǹkan ló wà. Ibi dídá mi máa wà lọ. Obìnrin ni mi, máa enter wọn náà.
Fún nǹkan tó sọ yìí.
Máa enter wọn.
Wàláhì ò ní jèrè, wàá jèrè o. Fún nǹkan tó sọ yìí, ó máa wá lọ sọ́dọ̀ grandma.
Ẹ̀ náà.
Tó bá lè ṣe léyìí fún mi, màá dùn ẹnu. Ẹ mọ̀ wọ́n mọ̀ ẹ́ ṣe sí bí orílẹ̀-èdè mi ni, ilé ayé mi ni, gbajúmọ̀ mi ni.
Orí ẹ̀ ti dàrú náà, Ọlọ́run, kí ló jẹ yóò gan-an?
Ajé.
Olórí burúkú àṣì sọ́nà ó tún sì ń wé náà ni.
Kí ló ṣe ẹ́ náà?
Colorado ni.
Kí ló ṣe ẹ́ náà? Ah, o ò rí silencer mọ́tò rẹ̀ kó tó máa lọ ṣe.
Ọmọ nǹkan tó ń bọ́ lẹ́nu ẹ lóru ìbọn èso yẹn kò dẹrùn o. Sọ́jà yìí náà ni. Owó yẹn kábìtì kó.
Àti mo wò pé ìgbà tó fi lọ bá bèbè silencer mọ́tò ẹ̀ wà ńbẹ̀. O get.
Àfìgbà tí mo rí rí tó fẹ́ jẹ́ káyé sọ pé ṣé kò tán dín ní po. Báwo ni ṣe ń tọ́ ọmọ tí mi ò tọ́ ọmọ yìí? Mo fìfẹ́ hàn sí i. Mo tọ́jú ẹ̀. Kò sí nǹkan tó bá sọ pé òun fẹ́ tí mi ò fún. Ọlọ́run. Aṣọ ọmọ mi tiẹ̀ ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ tí mi ò mọ̀. Hey, Ọlọ́run. Ìwọ Ọlọ́run. Pé ni mo máa bọ́rọ̀ ìjà báyìí. Wọ́n wá ṣàánú mi lórí ọ̀rọ̀ mo rí rí. Where did I go wrong? Kí ni mo ṣe tó wrong gbogbo lórí ọ̀rọ̀ ọmọ yìí? Because I don't understand. I don't get it. I don't get it.
Ìwọ rẹ̀, èní ni inú mi dùn jù nílé ayé tàwa yìí. Tó bá gun ẹṣin nínú mi, kò lè kọsẹ̀ láéláé o.
It wasn't easy at all. But thank God, here we are today.
Na so kò easy láti kàwé nílùú yìí láti di doctor o. Ẹ ká máa yan fandafanda lójú ọ̀tá ló kù báyìí. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan fanda lójú ẹlẹ́gùúsí.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Ìgbà díẹ̀ ló kù àti ọjọ́ díẹ̀ Tá ò ní bá wọn kàwé mọ́, owó là ó máa kà ẹ́, máa kà ẹ́, máa kà, máa kà, owó là ó máa kà gẹ́gẹ́ máa gàn gẹ́gẹ́ máa gàn.
Bẹ́ẹ̀ni. Jẹ́ kí mi tètè wá máa lọ
Ẹ ní sùúrù, daddy ni, jẹ́ kí n sáré pe daddy.
O ò ní láti pè mí, mo ti dé.
Welcome,
Daddy.
Daddy.
Moyo, congratulations.
Thank you, sir.
You guys have made me proud. Ṣé ní sìn, ẹ ti graduate. Bẹ́ẹ̀ bá ṣe ń serve tán báyìí, kí ṣe iléeṣẹ́ máa náwó gan yín ni.
Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run, tọmọbìnrin bá kàwé tán, níta máa ń gbàdúrà fún ni pé ọkọ alálùbáríkà. Ọlọ́run á fún yín lọ́kọ alálùbáríkà.
Àmín.
Á tún fún yín lọ́mọ alálùbáríkà.
Àmín.
Èmi náà wá pẹ́pẹ́pẹ́ máa jẹun yín.
Àmín.
Mi ò ní kábàámọ̀ kankan nù yín.
Àmín.
Lágbára Ọlọ́run.
Thank you, Daddy.
Thank you so much. Thank you.
Thank you, sir.
It was a rough journey, but I dúpẹ́ fọ́lọ́run. Thank you for making me proud, darling. Ẹ ṣé. Ẹ ṣé, ìwọ tí wàá lọ ni.
Bẹ́ẹ̀ni, sir.
Ó di first stick tó mú ń bí o. Mú ń bí o.
Ẹjọ́.
So tí máa kíkà bọ̀ ẹ lọ́pọ̀ lọ, mo rò pé orí àwọn tó tó ẹ̀ dàgbà ò pé. Orí àwọn tó tó ẹ̀ dàgbà máa pé ń sìn.
Ọ̀gá dé gbàgbé.
Wàá mọ bó ṣe ń lọ.
Omi tó ń sán gbòòrò lọ́wọ́ yìí.
Ìtúyè.
Ìdán máa kí sànyà. Tó bá ti mọ̀yàn ọ̀dáyàn mọ̀ láyé ẹ̀ mọ́.
Má kà, má kà, má kó fún ẹ, kí ló fẹ́ fi ṣe? Ṣé ti yà? Ah! Onílé iṣẹ́ kó máa ń fọ́n bùṣà, ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Báwo ló ṣe máa rò pé kí n máa wá sórí ìta mi kí n tó máa gbọ̀jà lọ́wọ́ ẹ̀? Tíyàn bá ti wá bẹ́ẹ̀, wọ́n máa máa cast èèyàn ni. Àwọn ọ̀dà ìpọ́n èèyàn tó ojú tó ń wò pọ̀ gan.
Ẹ kò ń ṣẹ́jọ́ tèmi náà, àwọn ọmọ ọlọ́ba pọ̀ ń bí gan.
Ẹ kíra yín máa mi.
Wá aṣọ lórí burúkú làwọn tó tó ẹ̀ dàgbà ni.
Ọ̀gá dé fi bẹ́ẹ̀ lẹ́jọ́.
Ó ní bínú ni jàre, sọ àwọn ọmọọba kan ẹ̀ṣẹ̀ ń lọ ni. Àwọn eléyìí dẹ́ ni wọ́n ẹ̀ṣẹ̀ ń dé sìn ni, ó ti yí ẹ̀.
Bámú bámú jàre, ara ń gbẹ́ bàbá yín.
Kọ́sítọ́mà pọ̀ ńlẹ̀.
Èwo lélẹ̀ tó dàbí fún ejò yìí? Ó ti bẹ̀rẹ̀, ó ti ń fáwọ́ ara ẹ̀ o.
Mi ì fáwọn ara mi.
Ó ń fáwọ́ ara ẹ̀ o.
Àyè kan ti wọ́n mi ṣàlàyé fún ẹ.
Ó ti ń fáwọ́ ara ẹ̀ o.
Ṣé tí mo fún ẹ̀ ń jẹ̀ta ṣó kéré báyìí ni? Àbáṣọ ti láṣọ búra.
Ó daṣọ bò mí jàre.
Òní rí ògbà ń bẹ̀. Wà nú ayé.
Má wàá ṣe bẹ́ẹ̀ kó wá pa.
Bámbù.
Àwọn tí wàá ti jáde bẹ́ẹ̀ ìṣòro ni wọ́n máa cast èèyàn ni.
Àfà jẹ́ kí n bẹ́ yélè.
Kí lélẹ̀? Bàbá.
Bàbá ni o.
Àìrọ̀ má yí bàbá wa.
Owó láwà ní, ó wá yọwọ́ kan sẹ́yìn.
Àwọn ẹgbẹ́ tó máa ń mọ́jà wá bá wa lé, wọ́n ti ń lo gidi, ṣé wọ́n fẹ́ lo gidi ni?
Kò tí ì ta kòkò ni.
Jẹ́ kó tó kakó, àjọ tàkókò.
Rado.
Àbàṣọ fẹ́ fi bàbá kún ni. Ẹ kò sí wàhálà.
Aláì jẹ́ kán fáwa. Aláì jẹ́ kán fáwa.
Kí ló ṣẹlẹ̀? Ẹ tí mo ṣe máa ń wá sí gbòòrò lélẹ̀, wọ́n máa sàmọ́ ẹ̀ máa mọ́ fún wọn.
Má bínú.
Má bínú sí wọn.
Fáwa fáwa.
Gbàjáre.
Iye ò ní bàjẹ́, èèyàn ọ̀gá ńlá.
Ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀, bówó dẹ̀ pé àfíìsì àbá yín fà. Ẹ má rí.
Bá mu.
Èèyàn létà bí.
Ee fílẹ̀, ìwọ lógo.
Wàá gbà yọ ọmọ mi. Wàá gbà.
Àdánwò tó máa bẹ tó máa fi lóò ṣe irú ẹ̀mọ́ tó fi ní patronize mọ́ ò ní rí láyé ẹ̀. Àbúdá ìpolówó burúkú ni ó yẹ sanwó.
Gbà.
A máa ń ná ibi kẹ ṣàìsí sàbẹ̀ jáwé.
Mami, ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé tẹ́ ẹ dá mi dá. Ẹ kú gbogbo ìgbà. Ẹ kúkú jèrè wa lágbára Ọlọ́run. Ṣé òun náà ń gbàwẹ̀ yẹn? Èní dẹ̀ ní last day tó máa gbà. Kí mo ti gbọ́ màá wà. Mami, tí n bá ń pè kó gbé aago mi.
Wo ọkọ mi, ìwọ ṣàrọra fi mi pẹ̀lú ẹ̀ sílẹ̀. Ah, sórí gbogbo pálapàla tó ń ṣe yẹn, kò tiẹ̀ lè bá mi dán kankan wò mọ́ ń sìn rárá àti rárá. Inú ilé ló wà báyìí. Àjìjọ máa ń lọ sí church every time ni. Gbogbo ẹ ti change. Olúwa ti ń gbàkóso, ó tiẹ̀ ti gbà ní kí n sọ. Nǹkan kan ni mo fẹ́ kó ṣe fún mi. Sórí ọkọ mi, màá fẹ́ kó wá weekend kan, kó wá síbi kí ìwọ náà wá bá wa ṣeré, kó wo bó ṣe rí pé ó ti change pátápátá. Èmi pẹ̀lú ẹ̀ lẹ̀. Ah, gbogbo ẹ̀ á dá ọkọ mi, àjùṣe. Bẹ́ẹ̀ ni. Àdúpẹ́, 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 àdúpẹ́.
Okay.
Ẹ ṣé. All right, ma. Ọlọ́run ọba, wàá ṣàánú mi lórí ọ̀rọ̀ Mòrírí yìí. Ah, má má jẹ́ káyé sọ pé ṣé kò tán dì mí. Má má jẹ́ kójú tì mí lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ah, Ọlọ́run ṣàánú.
Ohun tó fọ́ sí fèrè ní fèrè máa fọ́ síta. Wọ́n á bẹ̀rù rẹ̀ níbodè o. Wá bẹ̀rù rẹ̀ níbodè. Sẹ́lẹ̀ kẹ́lẹ́ tó máa ní ẹ́ níbodè wá bá.
Jésù Àmín, àmín, àmín.
Olè òní gbé lọ.
Àmín orúkọ Jésù.
Jésù. Àdúpẹ́ o. Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Olúwa gbàdúrà wa.
Àmín.
Olúwa kó bùkún wa.
Àmín.
Ìwọ náà mú tiẹ̀. Àwa nígbàgbọ́ pé gbogbo ohun tá a ti bá sọ, ó ti gbọ́, ó sì máa ṣe fún wa ni.
Àmín Jésù.
Á fún mi lómi mu. Omi.
No, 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 no. Mi ò blame yín. I'm not blaming you guys. Ẹ ó kò jẹ́ pé grandma ní pé kí n má bá yín ṣe mọ́ ni. Yes, she said you guys are bad influence on me. Though I miss you guys too, but kò sí nǹkan tí mo lè ṣe. Ẹ láti máa lọ. A ní ká yé pè mí mọ́, you guys should stop calling me. Stop calling me, ẹ má pè mí mọ́. Ah.
Ilé ọkọ mi,
Yes, grandma.
Ọmọọlá.
Ma.
Pẹ̀lẹ́. That's right. Ọmọọlá.
Ma.
Ẹ̀hẹ́n, ní tí mò ń fẹ́ gan-an ló ṣe yẹn. Ọmọ á gbọ́ràn sí ìwọ náà lẹ́nu.
Àmín, grandma.
Mo yìí ń contemplate tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé bóyá kí n ra fóònù mi fún ẹ, àbí kí n tiẹ̀ mú SIM card yẹn kí n kán, kí n dànù, ká wá SIM card mi fún.
Ṣé kí n yọ wálẹ̀ kan náà?
Ah, no, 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 má ì tí ì yọ̀ ń sìn. Ó ṣeé ṣe kí mọ́mì ẹ fẹ́ pè ẹ́, àbí kí a fẹ́ bá ẹ sọ̀rọ̀ bákan. Later la máa ṣe yẹn.
Okay.
Sórí n tó ṣe yìí, ó jẹ́ kó dùn mọ́ mi nínú. Ó fi hàn mí wípé o gbọ́ràn sí mi lẹ́nu.
I can see that you are very pleased now.
Of course, I'm pleased.
Wow.
Yes.
Thank you, ma. Thank you so much.
I love you too.
Kò sí wàhálà.
Jẹ́ ká lọ jẹun.
Okay, màá bá yín sìn.
No, no, a máa jíjọ lọ ní gbogbo ohun tó gbélé yẹn fi sílẹ̀.
Okay, after you.
That's lovely.
Sọ pé kí ogun tó kóbi kan ọ̀rẹ́ ló máa ń tẹ̀lé. Ṣẹ́rí tí mo gbé wá ó yàtọ̀ sí ètò ẹ̀ ń gbà tẹ́lẹ̀ o. Black Lamba lórúkọ eléyìí. Ọlọ́run ọba ń gbọ́ tí n bá fún yín, ó bẹ́tà kẹ́yìn mẹ́ta kẹ́ pín ẹyọ kan mu. Èmi náà fẹ́ tajà, ọlọ́rọ̀ ajé ni mí o. Mi dẹ̀ ṣe tá àti báyé ọjà tèmi jẹ́. So mi fẹ́ báyé tí yín náà jẹ́ torí ẹ̀yin lẹ mú owó sí mi lálẹ́ jẹ́ kí n máa tuntun lójoojúmọ́. Ó ṣàyè yín.
Mr. Ṣàlàyé, kí ló ṣẹlẹ̀ gangan?
Ilẹ̀ èèyàn mi gbọ́rọ̀. N tí mò ń ṣàlàyé fún yín ni pé eléyìí Black Lamba lórúkọ ẹ̀. Ó ti yé yín. Ẹ rí pé pákéjì ẹ̀ ó kọjá tó nírònú. Ẹ tí ò nírònú nìkan ló máa ń gbé sára, ó ti yé yín wò ó. Jẹ́ fi hàn bàbá yín.
No, ah, èèyàn ọgbọ́n tí ó ti kó mọ́ra jù, òun ló máa fún, òun ló máa gbọ́ṣẹ́, òun ló máa sọ fún mi bóyá ń lọ. Èèyàn jẹ́ kí n já ẹ tán. Ṣẹ̀rọ bá àṣẹ wà yìí, kò síṣẹ́ táwọn ò jẹ́ rí torí ayé náà ti máa ń jọjà. Inú ayé dẹ̀ làwa tún ń gbé, la ṣe máa ń jẹnu ẹran. Èèyàn tó máa ń jẹnu ẹran, inú ayé ló ń gbé, inú ayé la wà. Ó ti gbọ́, inside life.
Kò sí wàhálà.
Okay? Ah, ọjà tó le jù gan, ọjà Jamaica ní ibi tó àwọn tó fojú jọ nìyẹn. Jàmọ́. Ah, ọjà wọn burú, a tún gbẹlura.
Bra, ọjà yìí ó jọjà fọ̀.
Ṣó tán, kí la wá ń wí?
Ó dàbí pé wèrè ń gbénú àwùjẹ àbó mú yan wèrè. Má jẹ́ ń gba nígbà yà kí spider cord ẹ kan ò ṣé mò ń bá ṣeré ni.
Èèyàn, Ẹ̀gbà tó rànjú mọ́ òun yẹ kó tó rànjú mẹ́mi padà.
Kò yé mi.
Kí ló bá yẹn dé? Gbogbo ọjà tí mo ti rí láyé mi tó máa ń tà fún wa kò bá pálí funfun dé rí.
Last time tí mo check, àwa là ń bọ̀ ẹ̀ náà.
Ah, ó bọ́ mi, mò ń kóre wá fún yín ni. Ètò ẹ̀ ń gbé sára iná fi ń rí yín wò lẹ́ fi ń dàn. Sọ pé cream ló jẹ́ o fine àbórí ẹ̀ ń yí ni.
Èèyàn, mo ti sọ fún ẹ pé ẹni ọjà tó bá mú wa, èèyàn tó máa confirm ẹ nìyẹn. Ó dẹ̀ yẹ kó yé mi sí pọ́jà fọ ni.
Kò sí wàhálà.
O ò gbọ́dọ̀ sọ́dìjà mọ́ lọ́wọ́.
Kò sí wàhálà gbá tiẹ̀. N tó ṣùọ̀ fún mi ni pé wọ́n á kó tẹ̀lé yín, ẹ ṣe bádàbádà amúdá wá bá mi ní sọ̀rọ̀.
Yéé, ẹ̀yin ọmọ mi, yé iṣẹ́ tó ta lẹ́nu. Ẹ ti ṣe ayé léṣe. Ó ṣe màbú.
Baby, láti jọ yìí, ó wá wọlé ó dàbí màámi.
Gbàgbàgbàgbà. Yeah. Màbú.
Ìwọ àti talẹ́jọ́ ń bọ̀ yìí. Baby, ìwọ àti talẹ́jọ́ ń bọ̀ yìí.
My love.
Oh, ó pọ̀ nǹkan ni.
Gbàgbàgbàgbà.
Thank you.
Fún mi jẹ́ ṣe normal.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, ọjà má jẹ mí. Ọjà má jẹ mí ni mo rí, ọjà ti jẹ mí. Ojú mi ò ṣe là mọ́, bá mi la ojú mi.
Wàhálà fúnra. Ọjà ìta lẹ́nu.
Ta leléyìí? Ta leléyìí?
Má bí ìsinmi lára, máa ṣe normal o.
Ohun tó fọ́ sí fèrè ní fèrè máa fọ́ síta. Wọ́n á bẹ̀rù rẹ̀ níbodè o. Wọ́n á bẹ̀rù rẹ̀ níbodè. Sẹ́lẹ̀ kẹ́lẹ́ tó máa ní ẹ níbodè wá bá. Olè ò ní gbé lọ, kò sẹ́ni máa gbé. Bó bá lọ sókun bó rọ̀ sáyé.
Mommy. Mommy.
Àkìtẹ́sẹ̀ bodò kàtú pariwo po tutù. Àwọn ṣe sùúrù nígbà ìbínú torí sùúrù ṣẹ́jú kan nínú ìbínú rẹ̀ ó lè kó ẹyọ nígbà ẹgbẹ̀rún. Don't let a temporary moment of pleasure lure you into a decision that could leave you with a lifetime of pain. Pain. Tẹ́tí kò gbọ́, dákun tẹ́tí o. Tẹ́tí kò gbọ́. Ooh, hey. Tẹ́tí kò gbọ́. Tẹ́tí tẹ́tí.
Kò fún. Kò fún.
Ṣàkátà pàrà là ń sítọ́. Ojú àfọ̀fọ́ tán ìjà ní dálẹ̀. Àwífúnni ká tó dání àgbàjàkadì ní. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. There is a flower in your garden. Take care of it and water it. 'Cause of the decision you've taken. I know you're capable of it. You've got to be careful. 'Cause they wanna put the blame on you. Tẹ́tí kò gbọ́,